Kàyééfì, adigunjalè yìnbọn pa sọ́jà. Lójijì ni àwọn adigunjalè gbẹ̀mí sọ́jà kan lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè First Eastern Circular ní ìdojúkọ Apápábà nípínlẹ̀ Edo. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Chidi Nwabuzor, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní olú iléeṣẹ́ wọn sọ pé ṣe làwọn jàǹdùkú ọ̀hún tí wọ́n gba ọ̀nà tí kì í ṣe tiwọn, one way, fi mọ́tò Toyota Camry tí kò sí nọ́ńbà lára rẹ̀ lí tàwọn sọ́jà tí wọ́n ń lọ jẹ́jẹ́ wọn lọ́nà. Àwọn sọ́jà mẹ́ta ni wọ́n wà nínú mọ́tò lọ́jọ́ náà. Gbàrà táwọn ọ̀daràn náà ti fi mọ́tò wọn dí wọn lọ́nà ni wọ́n ti ṣínà ìbọn bolẹ̀ tí wọ́n sì pa ọ̀kan dànù lára wọn. Ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n ti kó sínú ọkọ̀ wọn tí wọ́n sì sá lọ pátápátá. Alūkkóró ní ṣe lọ̀rọ̀ di bó lọ́ọ́ yà lákòókò ìṣẹ̀lẹ̀ náà, nítorí pé ṣe nìbọn wá àwọn ọ̀daràn náà ń dún takotako. Àwọn adigunjalè ọ̀hún ń bọ̀ láti ibi tí wọ́n ti lọ́ọ́ ṣiṣẹ́ ibi ọwọ́ wọn ni, tí wọ́n sì pàdé àwọn sọ́jà náà lójijì lágbègbè Apápábà. Èyí ló mú kí wọ́n dojú ìbọn kọ wọ́n tí wọ́n sì pa sọ́jà kan dànù nínú wọn. Bẹ́ẹ̀ lálùkòrò àwọn ọlọ́pàá náà wí. Ó ní àwọn máa tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún, táwọn sì máa fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀daràn náà pátá. Lẹ́yìn náà làwọn máa fojú wọn balẹ̀ ẹjọ́ lórí ohun tí wọ́n ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.